Ọmọ Odùduwà Global Heritage Limited pẹ̀lú àjọṣepọ̀ Lagos State Ministry of Tourism, Art and Culture lónìí. Ó yá o ní Ọmọ Odùduwà Heritage 2026, ọjọ́ àṣà ní Ọmọ Odùduwà. Ọjọ́ yẹn máa jẹ́ ọjọ́ àṣà, èdè, ọ̀rọ̀, ẹ̀fẹ̀. Àwọn ládéládé máa wà ń kalẹ̀. Ọba Olúṣọlá Lámídì Ọ̀sọ́lọ̀, Royal Father of the Day. Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá Kejì, Royal Grandfather of the Day. Father of the Day ni Prince Túndé Fisáyọ̀. Chief Mrs Ọmọlára Egúngbohùn, Mother of the Day. Bẹ́ẹ̀ náà ni gómìnà wa ní ìpínlẹ̀ Èkó, Mr Babájídé Sanwó-Olú, àwọn ni host governor. Professor Ṣọlá Fòṣùdọ̀ ní guest speaker ọjọ́ náà, tí wọ́n sì máa sọ̀rọ̀ lórí àkòrí Yorùbá Heritage in Contemporary Society, Culture, Identity and Sustainable Continuity. Ọjọ́ 4 oṣù kẹrin ló máa wáyé ní Ìkẹjà Club, number 23 Awolowo Way, opposite Computer Village, Lagos. Aago 10 àárọ̀ ló máa bẹ̀rẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ máa pè sórí nọ́mbà yìí: 09150727066. Ọmọ Odùduwà Global Heritage Limited lolùkéde.